هل رأيتم مثالا وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́túnlọ́tún la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ ní ṣọ́gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé.
A kí gbogbo yín pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì tó jẹ́ pé update ò kí ń gbẹ́ ń bẹ̀ ní gbogbo ìgbà. Àgbọ̀n gbé òun la máa ń fi àwọn ọ̀rọ̀ tó bá ń jáde làwa máa ń fi ń ṣe. Látàrí pé tí a bá ti rí i, a sọ fún yín o, wàláhì tàláhì, kò sí bá a ṣe ní sọ. Tá a bá ti gbọ́ báyìí, á jẹ́ kẹ́ ẹ gbọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan ti fẹ́ di pé bí ìgbà táwọn èèyàn fẹ́ mọ larí mọ́ra wọn láàrin àwọn tí a lè pè ní ajìjàngbara? Mo rí ọ̀rọ̀ kan lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn, wọ́n ní, "Who is a betrayer?" Ìyá Onítìrí ń polongo nǹkan tó gbé dání. Àwọn bàbá Bánjí àti olóyè Sunday Igboho, àwọn kóra wọn jọ sójú kan, àwọn náà ń polongo tiwọn. Bẹ̀tẹ̀ àwọn voice kan tó jáde lẹ́nu ọwọ́ ọ̀rọ̀ lẹ́yìn tó jẹ́ pé a mọ n tó fà á, ọ̀dọ́ voice yẹn ń ṣe nǹkan tó pọ̀. Who is a betrayer? Ìbéèrè ńlá tó jáde nírọ̀lẹ́ yìí ni ìbéèrè ńlá tó jẹ́ pé ó yẹ kí gbogbo wa gan ká máa bira wa léèrè, tó yẹ ká máa bira wa léèrè ni pé ta ló yẹ ká pè ní ọ̀dàlẹ̀? Ó jáde pẹ̀lú voice note kan. Voice note yẹn la máa kọ́kọ́ fún yín, kò ju ìṣẹ́jú 2 náà lọ o. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti gbọ́ voice note yẹn tán, discussion wa bẹ̀rẹ̀ lápá abẹ. Ṣùgbọ́n kó tó nípa máa lọ gbọ́ voice note yẹn, ẹ má gbàgbé àwọn iléeṣẹ́ tá a ti ń polówó fún yín, iléeṣẹ́ Kiblatain Hajj and Umrah Travel, iléeṣẹ́ tó wà fún ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ rìnrìn àjò Mọ́kà ní ọdún 2023. A ti sọ fún yín, a ti pariwo fún yín pé tó bá ti wù ẹ́ lọ́kàn pé wọ́n náà fẹ́ lọ Mọ́kà ní 2023, inú oṣù kẹfà òun ni Mọ́kà yẹn máa bọ́ sí. Gbogbo wa la dẹ̀ rántí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 2022. Slot tí Saudi release kò pọ̀, kò pọ̀ púpọ̀, ó fa tọ́pọ̀lọpọ̀ yóò fi lè lọ sí Mọ́kà. Àǹfààní mẹ́ta kan bẹ tẹ́ ẹ lè jẹ tẹ́ ẹ bá tẹ̀lé iléeṣẹ́ Kiblatain tá à ń polówó fún yín lọ. Àǹfààní mẹ́ta kan bẹ́ẹ̀ tẹ́ ẹ lè jẹ. Alákọ̀ọ́kọ́ ni pé tẹ́ ẹ bá tètè darapọ̀ mọ́ wọn sìn láti máa sanwó yín díẹ̀díẹ̀, kò sí nǹkan tó lè yẹ kẹ́ ẹ mọ̀ sí nínú àwọn èrò tí wọ́n máa kó lọ sí Mọ́kà lọ́dún ní ọdún 2023. Ìyẹn jẹ́ yọkan. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ń gbé, kódà kéèyàn máa gbé India àbí kéèyàn lòun ń gbé Australia, bó ṣe rí kó jìnnà tó, wọ́n kàn máa send ticket yín láti country tẹ́ bá ń gbé, wọ́n á dẹ̀ send visa Saudi fún yín. Ìpàdé ó di Jeddah tàbí Medina, kò di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé owó wọn kò pọ̀. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó, ká wá fún yín nọ́mbà wọn kó tó di pé a tẹ̀wájú lórí ètò.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ́tí gbọ́ yẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, ìyẹn incoming and incoming alhaji and incoming alaja. Bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe máa jẹ́ nìyẹn lágbára Ọlọ́run. Fóònù nọ́mbà wọn rèé fún yín láti make enquiry. Kiblatain Hajj and Umrah Travel, nọ́mbà wọn, ẹ lè pe nọ́mbà yẹn direct, ẹ lè pe lórí WhatsApp, +1 780 680 2184, +1 780 680 214, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn lábala ti Kiblatain. Ẹlẹ́ẹ̀kejì ní ti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ OEA tó jẹ́ pé ewé àti egbò làwọn ń ṣe. Kò sí nǹkan táwọn ń ṣe iléeṣẹ́ OEA kọjá pé ìlera yín ló jẹ wọ́n lógún lọ́dọ̀ tiwọn o. Wọ́n fẹ́ kẹ́ máa pariwo pé ẹnìkan ń ṣàìsàn àbí ara ẹnìkan ò yá. Àwọn nǹkan tí OEA wà fún nìyẹn. Tẹ́ bá ti discover pé nínú ara yín àìsàn kan wà ń bẹ̀, nǹkan kan yọ yín lẹ́nu, oníkálukú abìtì ẹ̀ lára. Ẹ̀yin lẹ mọ̀ àìsàn tó wà nínú ara yín, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ti ń ṣe yín, bóyá ó ti ń ṣe yín tipẹ́ ni àbúṣe ẹ̀ bẹ̀rẹ̀. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní àwọn herbal products tó kápá onírúurú àìsàn. Ẹ̀já gbọ́ polówó, tabadé a máa fún yín nọ́mbà. Lẹ́yìn tẹ́ bá gba nọ́mbà wọn tán, á wà bẹ̀rẹ̀ ètò finally.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o lábala ti OEA, ìlera gbogbo èèyàn bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn ní tó jẹ wọ́n lógún náà nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tàbí kí n sọ pé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, nọ́mbà tí wọ́n rèé. Ẹ pè wọ́n, ẹ sọ orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá ń gbé, ẹ sọ irú àìsàn tó bá ń bá yín fínra tàbí nǹkan tó bá ń dà yín láàmú nínú ara yín. Àìsàn ò dá kéèyàn máa dè mọ́lẹ̀ o, torí pé ó léwu gidi gan. Nọ́mbà wọn rèé, ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, wọ́n ní oríṣiríṣi àwọn ewé àtegbò tẹ́ ẹ lè lò tara yín ò fi yá. +34 603840850, nọ́mbà ti OEA apps nìyẹn o. +34 68603840850, +34 603 848 840 850. Ẹ lè pe nọ́mbà wọn direct, ẹ lè pe lórí WhatsApp. A sọ fún yín pé àwọn branches méjì ni wọ́n ní. Wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ tún ní another branch ní United Kingdom. Ṣùgbọ́n nọ́mbà àwọn tá a fún yín yẹn, tẹ́ bá pè, kò síbi tí wọ́n ti ń lò. +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o. Ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ó ti pẹ́ tí ẹ ti máa ń gbéná wojú àwọn Yorùbá Nation.
Àwọn kan sọ nínú wọn pé kí ló dé tẹ́ kórìíra wọn. Ẹ̀dẹ̀ tí máa ń sọ náà, time without number lè ti máa ń sọ̀rọ̀ yẹn pé ẹ kórìíra wọn, pé òótọ́ ọ̀rọ̀ lẹ́yìn ń sọ, especially lórí ó ṣe oníparí ọdún, ó sì parí ọdún, pé àfẹ́ nọ́gán Yorùbá Nation lọ́dọ̀ àwọn èèbó àti ègbó láwọn àsìkò ìgbà kan táwọn kan sọ pé àwọn ti lọ rí ìyá àṣàlẹ̀ kí ìyá àṣàlẹ̀ tó kú gbà yẹn. Ìgbà tí mọ̀mọ́ wá kú làwọn èèyàn wá rò pé ta ló fẹ́ fún wọn ní Yorùbá Nation. Àmọ́ síbẹ̀síbẹ̀, mo rò pé nǹkan tí wọ́n fi ọ̀rọ̀ yẹn ṣe ni pé kò ní tán lára ọmọọba kó mọ̀ kú dàsákì. Wọ́n sì tún wà lórí ọ̀rọ̀ yẹn náà pé bó ku wákàtí kan kí 2022 parí, wọ́n ní gbígbà náà ni. Ok, ṣé ẹ mọ̀ pé àlè bá wọn jiyàn torí pé àmọ́ ibi tí wọ́n ti tójú bọ̀. Now, ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, ó dàbí pé ojú oníkálukú ti fẹ́ já, ọ̀rọ̀ wá fẹ́ dìjà. Voice note kan wá jáde wípé ta ni ọ̀dàlẹ̀, who is a betrayer? Ìgbà tí wọ́n wá ń refer sí àwọn tí wọ́n ń béèrè pé láàrin àwọn méjèèjì ta lọ̀dàlẹ̀, ṣé mọ̀ pé bàbá Akíntóyè àtolóyè Sunday Igboho ẹyọ kan làwọn.
Bẹ́ẹ̀ni.
Ìyá Onítìrí àmọ́ tí àwọn rí Àwọn yà kú ń bẹ̀.
Onítìrí. táwọn náà fi dá dúró. Bẹ́ẹ̀ni.
But voice note kan jáde, kò ju nǹkan bí ìṣẹ́jú 2 náà lọ. Ẹ jẹ́ á gbọ́ yẹn náà. So tá a bá wá gbọ́, á wà á mú láti bẹ̀.
Ọ̀rọ̀ tí ẹ fẹ́ gbọ́, màá sọ fún yín lénìí. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni kò dáa ká máa tú gbogbo ara wa láṣìírí bọ̀dé ibi tọ́rọ̀ dẹ̀ dé báyìí, èmi á tú àṣírí tó wà níbẹ̀ fún yín, fún gbogbo ọmọ Yorùbá. Pípè tí wọ́n pè mí, àbí kí n sọ pé pípè tí wọ́n pe àwa kan tá a súnmọ́ bàbá wa CSI, pípè tí wọ́n dẹ̀ pe àwọn kan náà tó jẹ́ pé wọ́n súnmọ́ bàbá wa CSI tó jẹ́ ọ̀dàlẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alábòsí pátápátá.
Mo fẹ́ kẹ́ ẹ nóòtù ọ̀rọ̀ yẹn.
Alukurani sọ pé wàlá yezidu zọ́ọ̀lì mínà ilá khasara.
Àáfàá tiẹ̀ ní tó sọ̀rọ̀.
Alábòsí ò ní lékún kankan àyàfi òfò. Òfò náà dẹ̀ ni ìyá Onítìrí dẹ̀ ti ń ṣe báyìí.
Ok, ẹ máa dé point yẹn.
Nítorí ẹni wọ́n pè, pípè tí wọ́n pè wá, ṣé wọ́n lè pe ẹ̀yin nírú ẹ̀ pé kẹ́ jáde, kẹ́ wá lọ ṣe declaration, kẹ́ kàn kó àwọn èèyàn bíi 10 àbí 2 jọ, kẹ́ wá lọ ṣe declaration, kẹ́ wá máa sọ fún yín pé wọ́n jẹ́ kí bàbá CSI yóò gbọ́ o, má dẹ̀ jẹ́ kí bàbá adé, má dẹ̀ jẹ́ kí bàbá Bánjí Akíntóyè, má jẹ́ kí wọ́n mọ̀ lórí ọ̀rọ̀ táwọn bá yín sọ yìí, tó dẹ̀ fi èpè lé. Kódà wọ́n sọ débi pé ẹ má tẹ̀ jẹ́ kí state mi mọ̀ nǹkan tí àwọn fẹ́ ràn wá yìí nípa declaration yìí, pé a máa ka speech. Ṣé mo send paper speech yẹn sí yín àbí mi ò send ẹ̀ sí yín? Ta ló yẹ alábòsí nínú àwa àti ẹ̀yin oní ìyá ẹ̀yin family àtonítìrí? Ta lálábòsí nínú wa? Báwo ni kan máa sọ pé àwa dé? Báwo ni àwa kan máa sọ pé àwa la gbọ́dọ̀ ṣe? Táwọn máa ní pé kí etí kejì máa gbọ́, ṣé bàbá CS àbí bàbá Bánjí Akíntóyè, ṣé wọ́n ti di ọ̀tá wa náà nìyẹn, wọ́n sí láàrin wa mọ́ nítorí pé ẹ fẹ́ ṣe declaration? Ṣé ìwà nìyẹn lójú ara ti yín? Nítorí tí Yorùbá fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin náà lẹ́yìn máa tọwọ́ bọ̀yàn lẹ́nu, lẹ́yìn máa tọwọ́ bọ̀yàn lẹ́nu, lẹ́yìn máa jẹ́ kí èèyàn sọ̀rọ̀. Ṣé ìwà nìyẹn? Sẹ́yìn lè ṣe irú ẹ̀ kọ́ pè yín ní kọ̀kọ̀, kọ́ sọ pé òkè o, declaration ta sọ pé gbogbo àgbáyé, gbogbo alamajọ ṣe, bàbá CSI ló máa lead bàbá gbogbo kọ́ wá pè yín lẹ́yìn, kọ́ wá sọ pé òkè o, wá bá wa ṣe o, má dẹ̀ jẹ́ kí lágbájá gbọ́ o. Ṣé ìwà nìyẹn? Àbí orí burúkú?
QHQHQH Radio. From Accra to the
Ó tó bí point méjì tẹ́ dìmọ́ nù kíní yẹn.
Olóòtú, tá a bá ní kí n máa fa ọ̀rọ̀ yọ nínú nǹkan tó dì kalẹ̀ yìí, èmi àti àwùjọ di àárọ̀ ọ̀la ní ilé agodo yìí.
Èmi sì múra àdúrà ọdún, àdúrà ọdún lèmi múra bá àdílé jọ dún bí.
Nínú gbogbo ọ̀rọ̀ bí ta bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ní Yorùbá Nation, ọ̀rọ̀ kan tí mo kọ́kọ́ máa ń sọ jáde tí ẹnìkejì mi tó máa ń gbéná ìjà kojú mi, mo máa ń sọ wípé àwọn tí wọ́n ń jẹ́ Yorùbá Nation leader agitators pé ọlọ́tẹ̀ ní gbogbo wọn.
Ntẹ̀yìn máa ń tẹnu mọ́ nìyẹn.
Mo máa ń da tí máa ti dárúkọ ọlọ́tẹ̀, ẹnìkan pè wọlé láti ibì kan bóyá láti kò máa ti tí máa ti dárúkọ ọlọ́tẹ̀, ó nínú òun ru ó ṣe gbà mí à bí ní bá rò pé ẹ ń ru pé yóò pọ̀ torí pé máa pè ọlọ́tẹ̀ dáadáa.
Lẹ́fi sọ fún jọ yẹn pé ẹ̀yìn kápẹ́nu wọn ń ru inú wọn tí yóò rú pọ̀ tó dẹ̀ tó máa sọ mí nsìn.
Ẹ tá a bá wo láti
Ọ̀rọ̀ tí wàá ń dìjà, ó ti ń di ẹ kò tiẹ̀ yé wa mọ́.
ṣẹ́rí, tá a bá wo láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Ọ̀rọ̀ àwọn ní Yorùbá Nation dé yìí, èmi máa ń sọ pé nígbà a fẹ́ gba ìjà ara wa, ǹjẹ́ orí adé mélòó ló support wa nípa nǹkan tẹ́ ń ṣe yìí?
Ló mọ̀ pa ẹ̀?
Mo máa ń sọ pé títí di àkókò yìí, látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ Yorùbá Nation issue tẹ́ ń ṣe, pé orí adé mélòó lẹ lọ lẹ visit the palace tó dúró tó mọ́ pàṣẹ dání pé tó bless yín pé òun support pé Yorùbá Nation yìí o, no going back.
Ok, pé kó bless yín àbí kó support. Àwọn bàbá ń bàbá mi pé owó oṣù ní jẹ́ káwọn ó lè fọwọ́ sí i.
Mo tún wá mọ̀rọ̀ mi lọ sí ọ̀dọ̀ àwọn House of Assembly, House of Rep.
Pé ǹjẹ́ wọ́n ti ń discuss in the house bóyá ní Senate àbí House of Rep.
Ipe ṣé ti ẹ̀ discuss rí ní house ipe bóyá Biafra issue àbí Yorùbá Nation issue.
Àti pé answer tó wà ń bẹ̀ no ni.
Ṣùgbọ́n àjókòó síbi kan, kì í ṣe Nàìjíríà, àjókòó sí ló ń lù ú. Àwọn àmọ́ sẹ́ni voice jáde pé Yorùbá Nation today, Yorùbá Nation tomorrow. Ẹ wà máa fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ wéwu pé ká máa kó flag, ká máa jáde kiri lójú títì pé Yorùbá Nation. Mo rò pé mo dẹ̀ máa ń béèrè gbà yẹn pé kí ni plan gan tẹ́ tí Yorùbá Nation gan tí wọ́n ní ipe tábà tí ẹ gbàjọba lónìí, kí ni plan ta ẹ ní?
Tó wà nílẹ̀.
Ẹ gbàjọba lónìí, àwọn wo ni leader tẹ́ fẹ́ ní fún Yorùbá Nation? Kí ni plan tẹ́ ní fún Yorùbá Nation? Wọ́n ṣàní rárá o, Yorùbá Nation no going back.
Wọ́n láṣìírí làwọn fi ṣe.
Ipe kí ló dé tí bàbá Bọ́lá Ahmed Tinubu máa lọ gbégbá rẹ fún APC nígbà táwọn ń jà fún Yorùbá Nation, nígbà tó jẹ́ pé Yorùbá Nation tẹ́ ń jà fún kò sí future ń bẹ̀? Yorùbá Nation, wọ́n máa gba Yorùbá Nation, ṣùgbọ́n kì í ṣe ọdún yìí, kì í ṣe ọdún tó ń bọ̀, kì í ṣe ọdún 10 sísìn la máa gba Yorùbá Nation. Tá bá dẹ̀ fẹ́ gba Yorùbá Nation, mo sọ nígbà yẹn pé process by process ni. Ipe tá a fẹ́ gba Yorùbá Nation, irú àwọn tá à ń pera ní agitators, kí ló dé tí a ò put ara sínú politics? Tá a bá ti put ara sínú politics, bóyá àwa apẹ́rẹ́ wa sí PDP, apẹ́rẹ́ wa sí APC, apẹ́rẹ́ wa sí Labour Party, aṣáàmì pé party kọ̀ọ̀kan yóò wọlé ní house ńbẹ̀, wọ́n máa ní one representative ní house, kò sí ọgbọ́n ẹ̀. Leader wọn, bóyá APC ló wọlé ní o ní presidential candidate, bóyá Labour Party ní o, bóyá PDP ní o, tẹ́ bá ti ní àwọn followers ní party, ẹ ti máa mọ̀ pé ẹ náà ti láwọn ọmọ ní house tó yẹ pé anytime tó bá ti ń discuss níbẹ̀, ẹ máa mọ́rọ̀ agitators ń jáde ní house.
Òun lè jọ máa bára wọn fà pé
Ibẹ̀ lẹ́tì máa mọ̀ pé ọ̀rọ̀ yín ti ń jáde ní house. Ṣé wà tẹ́ bá jókòó síbi kan pé ẹ bá Nàìjíríà ṣe pé ẹ fẹ́ dá dúró, ọ̀nà wo lẹ fẹ́ gbìgbà tẹ́ fẹ́ dá dúró? A dẹ̀ máa ń sọ nínú program pé ṣé tẹ́ bá declare ara yín, ẹ fẹ́ lé state governor kó lórí seat ni?
Àbí wọ́n Sanwó-Olú nǹkan kan.
Ipe ẹ fẹ́ lé wọn kó pé ẹ ti declare pé wọn ẹ ṣe governor mọ́, abẹ́ fẹ́ lé àwọn state yòókù kúrò? Mo dẹ̀ máa mọ̀rọ̀ kan jáde pé ẹ̀yin tẹ́ ń sọ pé Yorùbá Nation no going back, pé ẹ gbọ́dọ̀ gba nation ní December, mo sọ pé tẹ́ bá fẹ́ gba nation, kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tí à ń pull support fáwọn state governor gbà tí wọ́n fẹ́ ṣe election? Mo máa máwọn ìbéèrè jáde níbi ọdún 5 6 sẹ́yìn ipe ńgbà tí Èkìtì ṣe fẹ́ ṣe election, ṣé bí àwọn Yorùbá kan náà ni wọ́n ń support wọn pé àfẹ́ ní báyìí, àwọn báyìí la fẹ́. Ọ̀ṣun State, ẹni ẹ̀fẹ́ APC mọ̀ pé Adeleke lẹ fẹ́, àwọn dẹ̀ sí Yorùbá náà ni wọ́n pull support successfully, kò dẹ̀ sí tàjẹ̀ sílẹ̀, kò síjà kankan.
Yorùbá náà ni. Successfully, gbogbo àwọn election yẹn dẹ̀ ń wáyé.
Mo ní pẹ́ lóde tó wáyé pé gbà tó wá di presidency election, ẹ wá sọ pé ẹ fẹ́ gba Yorùbá Nation, pé presidential election ní wálé. Mo ní tó máa ṣe lé pé wọ́n kàn fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ àwọn ọ̀dọ́ ni.
Ẹ sọ bẹ́ẹ̀, mo rí pé tẹ̀sán náà ni.
Torí pé àwọn bàbá tá à ń pè ní leader yìí, àwọn ò ní jáde o, bọ̀ ọ̀rọ̀ wọn la máa jẹ́ káwọn ọ̀dọ́ kan jáde pé àwọn fẹ́ gbàjọba. Bọ́ọ̀lù ṣe fẹ́ gbàjọba nígbà tí campaign ti bẹ̀rẹ̀ for over month ago, ẹ stop wọn. Nígbà tí òṣèlú wa kù 2 months, kò tí ẹ̀ tó 2 months mọ́, ó kù oṣù kan àti bíi bí ọ̀sẹ̀ 2 ni tó máa fi dìbò ìbò ààrẹ, ẹ wá lẹ fẹ́ jáde pé ẹ fẹ́ declare Yorùbá Nation.
Bíi mélòó kan.
Wọ́n kàn fẹ́ fẹ́ ẹ̀mí àwọn ọlọ́mọ wéwu ni. Tọ́bàdì láwọn fẹ́ jáde declare, federal government máa issue àwọn sójà síta. Tí federal government bá dẹ̀ issue àwọn sójà síta, kò sẹ́ni tó lè stop federal government. Ipe kúrẹ́ tó issue àwọn sójà síta, wọ́n á dẹ̀ tag àwọn Yorùbá ní terrorist. Ipe pàtó fẹ́ dìbò next election làwọn Yorùbá jáde pé wọ́n fẹ́ da orílẹ̀-èdè rú. Mo dẹ̀ fi ti àwọn ẹlẹ́yà wa kejì, mo fi ṣe àpẹẹrẹ àwọn Biafra, ipe káwo Biafra, wọn ò jẹ́ kíjọba Buhari nísìnyí. Òní ọ̀la ìjà ni. Òní ọ̀la wọn sọ pé kí àwọn ìsà wọn kankan máa lọ síbi iṣẹ́, kán máa ṣe ṣọ́ọ̀bù, ipe àwọn ò kí ń ṣe Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí Peter Obi ti jáde ní Labour Party as president, tó ti jáde pé òun ti gbégbá rẹ̀, ìkẹ́kọ̀ọ́ náà Biafra yìí, wọn pariwo mọ́, gbogbo wọn ti pull support fún Peter Obi.
Pé òun ti gbégbá rẹ o.
Kí wọ́n ló wá ṣe tó dọ́mọ tí wọ́n, kí wọ́n ló wá ṣe àwa Yorùbá tó jẹ́ pé ìgbà tí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá dìde fúnpọ̀ ààrẹ, ìgbà ìlànà náà dìde pé kò sípò ààrẹ o, ipe ìjàgbára la fẹ́ ṣe.
Fẹ́ntọ́jọ́ ọmọ tí wọ́n.
Ibẹ̀ ni mo ti mú ọ̀rọ̀ lọ̀tẹ̀ jáde pé Ọ̀tẹ̀ ni wọ́n fi gbogbo eléyìí ṣe, pé ètò bá dẹ̀ fọ̀tẹ̀ gbèrò pọ̀ pé kò lè yọrí sí rere. Ìyàwó Onítìrí, wọ́n jáde ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn pé àwọn declare Yorùbá Nation. Àwọn bàbá
Ìyẹn ti àyè àwọn ìlẹ́nu gbà ẹ declare bó o ibo lọ́fíìsì president wa wà.
bàbá Sunday Igboho àti bàbá wa Akíntóyè, àwọn sọ pé ìpè tó ń ṣe yẹ pé kì í ṣe original, pé àwọn gangan ní Yorùbá.
Wọ́n ní ẹ mọ́ dáhùn.
So àwọn èèyàn ó tún máa lose Interest gan nínú ẹ pé nígbà tí ẹ̀yin tẹ́ pera yín ní agitator star rí leader, tẹ́ ẹ ti ń pinra yín pé ìyá Onítìrí dá dúró, ẹ̀yin náà dá dúró.
interest.
So ó wá dàbí pé ẹ wọ́n ń tàn wá ni. Táwa máa kó ogun ẹ̀ pọ̀.
Ẹ̀ ń tàn wá ni.
Wọ́n ń tàn wá ni, wọ́n ń tàn wá ni. Táwa fẹ́ kó ogun ẹ̀ pọ̀ pé ẹ̀tàn ni wọ́n. Ó ní ọ̀rọ̀ tẹ́mú jáde ní sè pé who is a betrayer.
Wọ́n ti wá bá débi who is the betrayer. And nísìnyí ó ti wá di gbas. Wọ́n tún ti forí gbára wọn.
Tọ́wọ́dẹ̀ Tọ́wọ́dẹ̀ ti ń di who is a betrayer.
Wọ́n ní yóò ń tìrí ní
Àwọn olóṣèlú wọn máa ráyè wọlé sí wọn lára.
Ajẹ́pọ̀ náà fààyè lẹ̀.
Tẹ́bá, yes, ó Yorùbá ṣe wọ́n sọ pé tó gírí ò bá lanu, aláǹgbọ̀lọ̀ so ògiri wọn ti lanu tán báyìí nísìn, bíríkìlì agun ò lè rẹ́bẹ̀, ògiri wọn ti lanu tán.
Aláǹgbó ni wọ́n bẹ̀.
Tẹ́bá dẹ̀ wo ètò kan tá a ṣe bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tí ẹnìkan mọ̀rọ̀ kan jáde pé ipe ìmọ̀ràn ló fẹ́ mú jáde, ìmọ̀ràn kékeré pé kẹ́nìkan kan mọ̀ bu òun ipe ipe tó bá lè mú bàbá Sunday Igboho, tó bá lè mú fóun kó pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé kì í ṣe pé a gbé ìjọba Yorùbá Nation wa, kì í ṣe pé a ti gbé sílẹ̀ o, àbá gbé sẹ́gbẹ̀ẹ́ kan o, ó wà lọ́wọ́ wa o, ṣùgbọ́n ẹ̀yin bàbá wa Bọ́lá Ahmed Aṣíwájú ẹ a fẹ́ pull support fún yín.
Ó ní ẹjọ́ o.
Ǹjẹ́ tẹ́ ẹ bá wọlé, kí lẹ fẹ́ ṣe fún Yorùbá Nation? A fẹ́ jẹ́ kẹ́ ẹ gba Yorùbá lẹ̀. Nínú àgbẹ̀ flag lẹ̀ o, kì í ṣe pé ṣùgbọ́n kí ni ipa tẹ́ fẹ́ kó ní orí ọ̀rọ̀ Yorùbá?
Àìgbé fúláàgì yẹn lẹ̀ o. Òun ló ń fẹ́ lọ́wọ́ lẹ́lẹ́lẹ́ yìí o.
Ìmọ̀ràn tẹ́ni mú wá nìyẹn. Ǹjẹ́ olóòtú, láti ìgbà tẹ́ni ti mú mọ̀ràn wá, ǹjẹ́ ọ̀rọ̀ mélòó ni àwọn Yorùbá Nation sọ sí ọ̀rọ̀ yìí?
Ìmọ̀ràn yẹn ò tí ì ṣiṣẹ́.
Ibẹ̀ ni mo ti sọ pé ọ̀tẹ̀ ni wọ́n fi gbèrò Yorùbá Nation, olóyè jẹ́ pé wọn ò lè mú kankan jáde. Even as at last week, wọ́n làwọn máa declare, àwọn máa declare náà ni.
Àmọ́ ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí wọn ò ní fẹ́ gbọ́.
Wọn ò ní fẹ́ gbọ́ nítorí pé
Kódà ààrẹ tó sọ pé ẹ gbọ́dọ̀ kọjá bọ́dà Nàìjíríà, wọ́n pè mí pé ayé bọ̀bọ̀ gbọ́dọ̀ kọjá bọ́dà Nàìjíríà.
àádá face cap bójú bàbá kọjá. Ìgbà tá a dé Togo gan fún
Èmi ti ẹ̀rù pé tẹ́ ẹ bá jóbìnrin ni ẹ̀bẹ́ ìbákẹ́ lọ́ọ́ hà ni.
ìgbà tá a dé Togo gan fún ètò tá a lọ, ẹnìkan kí mi náà, èmi náà kí wọn pé mi ò mọ yín rí, àmọ́ yín dáadáa, ibẹ̀ yín lẹ mú kọ́kọ́rọ́ Yorùbá Nation dáadáa. Àmọ́ ní mi ò mú kọ́kọ́rọ́ Yorùbá Nation dáadáa pé à ń yànnà náà gbogbo ṣe lọ náà ni.
Ọ̀rọ̀ fúnra wa ni.
So olóòtú, tó bá sọ pé who is a betrayer now, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ, torí pé ká ní pé wọ́n ti gbà láti bẹ̀rẹ̀ ní bàbá wa tó resign, ipe àwọn resign, wọ́n nítorí health wọn náà ṣe resign, torí health kọ àgbà ìwà lọ́jà kúrẹ́ ọmọ tuntun.
Ojú bẹ́ẹ̀ lọ.
Bàbá ti rí pé ibi tó rọ̀ ń lọ yìí, ìjọba Yorùbá Nation kò ṣeé gbà, wọ́n á dẹ̀ má wọn lágbàáyà. Ṣùgbọ́n ó ti yẹ kí wọn bàbá ìkan ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé kíní yìí àlédédé sọ pé a fẹ́ gba ìjọba Yorùbá o.
Ok.
Ibi tó ti kí àwọn bàbá ìkan ti mọ̀rọ̀ jẹ́, kò sọ̀rọ̀ ìtìjú ńbẹ̀. Ìjọba yìí kì í ṣe pé a lè gba, ṣùgbọ́n tá a bá ní àgbà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ó ṣòfò. Amúníṣàn mélòó ni Yorùbá Nation nílẹ̀gbẹ́ federal government?
Ah, kò sí èsì.
Tá a bá wí tán, wọ́n sọ pé ẹ kí ló dé tí wọ́n kó amúníṣàn yẹn lọ bá àwọn terrorist ń pa Nàìjíríà.
Ah, wọn bá wọn sọ yẹn.
Nǹkan tẹ́yìn náà fẹ́ ṣe jáde, ẹ fẹ́ declare ibi terrorist ni. Nígbà tó ti mú ìgbà tó mú déètì jọ́ tán máa dìbò, ẹ̀ jáde. Ìgbà tó ń ṣe primary election, gbogbo other parties ẹ̀ jáde. Ṣùgbọ́n ẹ wá kúra yín jáde ní sí pé ẹ fẹ́ gba Yorùbá Nation ní dandan dandan. Mo ń sọ pé wọ́n fẹ́ fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, àwọn youth tó fẹ́ jáde, wọ́n fẹ́ fẹ̀mí wọn ṣòfò. Youth tó bá dẹ̀ ní future rẹ̀, youth tó bá níṣẹ́ lọ́wọ́ kò ní jáde mú flag pé òun ṣe Yorùbá Nation. Àfẹ́ tí ó bá níṣẹ́ lọ́wọ́ ni ó jáde pé òun ṣe Yorùbá Nation.
Ẹ gbọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn kan ní pé láti ìbẹ̀rẹ̀ tó ti ń ṣe kínní yẹn làwọn gẹ̀ẹ́tì mọ̀ kò lè bọ́ sí i. Wọ́n ní torí pé wọ́n fi ń kówó jọ ni. Ṣé lóòótọ́ ni pé wọ́n fi ń kówó jọ ni?
Ẹ kí ló dé táwọn yóò wá jáde káwọn náà sọ? Torí tá a bá ń ṣètò àwọn kan, ayébọ̀bọ̀ náà mọ̀ bú pé ayébọ̀bọ̀ ẹ ọlọ́tẹ̀ ni ọ, ẹ àwọn máa gbé Yorùbá Nation.
Àwọn kan tiẹ̀ lọ́mọ àlè Yorùbá ni yín.
Kí ló dé tí à ń tanra wa?
Mo lọ́mọ àlè Yorùbá bò ó.
Mo ní tá a bá gbé Yorùbá Nation, ìdùnnú gbogbo wa ni, torí ọ̀pọ̀lọpọ̀ ń bẹ lókè òkun tó jẹ́ pé ilé wù wọ́n láti wálé, láti wá settle sílé, ṣùgbọ́n torí pé insecurity tó wà Nàìjíríà kò lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wálé. Kí wọ́n lórí táwa ń fi Yorùbá Nation táwa fi ń ta àwọn èèyàn jẹ́ pé a máa gbé Yorùbá Nation.
Àwọn sì láwọn ọ̀tàn yẹn jẹ́.
Báwo ṣé bó ní 31st, báwo la ṣe fẹ́ gba Yorùbá Nation?
Ẹ má ti sọ̀rọ̀ ètí nù.
Ṣé kílẹ̀ tó mọ́ ọmọ àkàlẹ́tà?
Ó ṣeé ṣe. In fact, mo ti ẹ̀rí kinní kan tó pa mí lẹ́rìn lára àwọn tó jẹ́ media presenters tí wọ́n ń polongo Yorùbá Nation.
Ọmọ bẹ́ẹ̀ni.
A rí lára àwọn tó jẹ́ pé wọ́n ti ń kíra wọn kú oríire.
Nínú yàrá wọn.
Unlikely ṣá, inú yàrá lẹ́ni yẹn wà náà tó ti ṣe program yẹn.
Inú yàrá Èmi táwa ti parí yín kì í bọ́dà náà kò rí tó inú yàrá náà lájọ wà.
Wọ́n ní ìta.
Ṣùgbọ́n ká má kíra wọn dé State House níta.
Torí wọ́n ní àwọn kú oríire. Kíní òun tiẹ̀ máa pa mí, ó tiẹ̀ tí a fẹ́ máa pa mí lẹ́rìn báyìí, because èmi máa ń sọ fáwọn èèyàn pé ẹ má bu Yorùbá Nation. Wọ́n ní kí ló dé tí mo fi ní kí wọ́n má bu Yorùbá Nation? Mo ní tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé December ó lásìkò, irọ́ náà ń pa, wọ́n lè gbà á. Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí December ẹ jẹ́ ó parí.
Olóòtú, tẹ́ bá ní kí December parí, kò fẹ́ yé mi náà mọ́ o.
Kò tó fẹ́ yé yìí náà mọ́.
Ṣé tẹ́ bá declare, ṣé wọ́n máa lé gbogbo Yorùbá state governor kó lórí seat ni pé àwọn ti declare Yorùbá state o?
Ẹ ṣe rí ibi tí kinní yẹn tí a fẹ́ wá dàrú mímí náà lójú ń sìn, tèmi náà ò fi lè sọ bẹ́ẹ̀ mọ́.
Àbí Governor Adeleke tọ́ṣẹ̀ sọ ẹ̀rìn bíi 2 months ago ó ṣẹ̀fẹ̀ kó kẹ́ padà pé Yorùbá Nation.
Ẹni ẹlẹ́ni tí epo owó tọ́ ná ọ̀sẹ̀ fẹ́ kó ní kẹ́nìkan wá dé kó ní yóò bó tẹ́jà ni.
Àbí Sanwó-Olú tó wà lẹ́kọ̀ọ́ yóò jókòó pé kẹwàá gba àgámú onídìí so.
Ibi tọ́rọ̀ yẹn wá Ibi tọ́rọ̀ yẹn wá dé dúró sí i, àwọn yẹn wá fọ́ lẹ́rán, ẹlòmíì fi gé hánu, wọ́n wá dúró, December wá tán.
Gbogbo tó ń ṣe yìí. Ǹjẹ́ ṣàfẹ́ sọ pé àwọn Ìgbò ní ọpọlọ jù wá lọ ni?
Àwọn kan máa sọ bẹ́ẹ̀ o. Ṣé ẹ̀gbọ́n tí ẹ máa sọ pé Yorùbá, wọ́n ní Yorùbá máa ń pariwo lásán ni.
Ìbéèrè tèmi ni Ṣé Ìgbò ní ọpọlọ jù wá lọ? Àwọn tó ti ń pariwo Biafra Biafra nígbà tó ọmọ tó wá dìde fún president tó wà ní PDP ló wà o, wọ́n jọ ṣèjọba PDP nígbà tó wà ní gómìnà ni o, ṣùgbọ́n àti ó kú òun bẹ́ẹ̀, wọ́n rí bí èèyàn gidi, wọ́n wá jọ ń pariwo Nàìjíríà ní àwọn tó jọ ń pariwo Biafra pé àwọn ṣe Nàìjíríà mọ́, wọ́n wá ní Nàìjíríà làwọn gbà tọmọ tí wọ́n ti jáde.
Àfi wẹ́lo.
Ṣùgbọ́n ọmọ tí yín tí ò tiẹ̀ ever tí ò decline Nàìjíríà rí, torí tó pé Nàìjíríà náà ni tó dìde fún APC, ẹ sọ pé ẹ fẹ́ pé Yorùbá Nation ni. Tẹ́lẹ̀ máa sọ pé ó ní bàbá Ògùndé tó sọ pé kí Yorùbá kó ronú, àwọn Yorùbá Nation ló bá wí o, torí ọ̀tẹ̀ yìí náà ni, torí ọ̀tẹ̀ yìí ni.
Ànígbà tí àníbi tọ́rọ̀ ìdídúró yìí, ẹnìkan pè mí njọ́ kan, ó ní Haji Quadri Hamzat. Mo ní yes sir. Ẹ má gbé ayé bọ̀bọ̀ wá sí studio mọ́. Mo ní sà, àwa àti yín kọ́ la jọ ní rédíò.
Tẹ́ ń gbọ́.
Mo ní ẹni tó bá wu àwa, because àwa la ní, kò ń sàwa àti wọn la jọ dálẹ̀ pé so ẹnìkan ò lè fún wa láago pé ẹni báyìí ní ẹgbẹ́ wa, ẹni báyìí.
Wà bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ gan àárín yín rí, ẹ mọ bá a ṣe dákì ní ilẹ̀ ẹ wá lẹ́nìkan ní àwọn ẹgbẹ́ wa. Ṣé ẹ̀yin fẹ́ wá bí ni? Ẹ̀ ń Tàdé sọ ló ń wà ní Los Angeles. Mo ṣé ẹ̀yin fẹ́ wá máa jókòó tí à ń bí ni?
Sí àbí
Ǹjẹ́ kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀? Wọ́n láyé bọ̀bọ̀ yẹn, àwọn kan hate ẹ̀ ní kò tiẹ̀ ní reason kankan ò ní à.
pé àwọn alámúkọ́kọ́rọ́ dání.
Ẹ màmá kan náà pè mí lọ́jọ́ kan ní ẹ bá ń sunkún lórí fóònù. Wọ́n lálàjì, mo ní ẹ tiẹ̀ kọ́ nu mi ojú yín nù. Wọ́n ní kí n jẹ́ káwọn sunkún yẹn kàn fi sọ nǹkan tán fẹ́ sọ. Wọ́n ní ayé bọ̀bọ̀, wọ́n tiẹ̀ kọ́ sí pé ọlọ́mọdé pé tẹ́ ẹ sẹ́ yìí ò lè ṣe é, tẹ́ ẹ fẹ́ sọ ní kẹ́ ẹ sọ. Wọ́n ní kí n sọ, wọ́n ní kí n kẹ́ ẹ túkùn lọ́rùn Yorùbá Nation. Wọ́n ní kẹ́ ẹ dẹ̀ ilẹ̀ yín àwọn o. Mo ní ayé bọ̀bọ̀.
Ǹjẹ́ irú àwọn tẹ́ ẹ sọ ní ìsìn tẹ́ ẹ kà ní méjì méjì mẹ́ta ní gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìsìn, kí làwọn náà fẹ́ máa sọ báyìí?
Àti ẹ̀mọ́ ẹ̀gbọ́n Samuel Ẹ̀jáyé Sinmi, àwọn wà ní London. Ẹ̀gbọ́n yìí, ọrùn wọn kọ̀ọ̀kan tó báyìí, wọ́n lè bá yẹn já ìkúùkù nítorí Yorùbá Nation. Nígbà ọ̀dọ́jọ́ kan náà ni ẹ wò ajá kíní tí ń sún èmi náà o. Bàbá kan tẹ̀yìn àti ẹjọ́ jà lórí ètò ìjọsí, ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Tó ní ayé bọ́bọ́ ṣe gidi ń já ayé bọ́bọ́. Bàbá yẹn pariwo lọ́jọ́ kan pé ó níbo náà ṣe wà yìí.
Ṣé bàbá lọ́ọ̀yà?
Bàbá lọ́ọ̀yà nílùú UK.
Lọ́ọ̀yà, bẹ́ẹ̀ni.
Bàbá ní
Wọ́n làwọn ti lose interest because àwọn bẹ̀rẹ̀ Yorùbá Nation ní UK.
wọ́n náà ti kú òǹbẹ̀. Wọ́n ní kí ló fà á? Wọ́n ní Gbòho yóò gbà sákítóyè, Akíntóyè ọgbà sí Gbòho, Ìgbòho ọgbà sóní tìrí.
Yóò gbà sí Akíntóyè, bẹ́ẹ̀ni, sí Onítìrí pé ṣé wọ́n ń tà wọ́n ni.
Wọ́n ní kódà wọ́n sọ pé tẹ̀yìn bá tiẹ̀ fẹ́ ya wèrè àbí nǹkan kan pé ọjọ́ mélòó wọ́n fi jájà bí pílẹ̀ wèrè àbí kíní yẹn.
Ẹ pé tẹ́wàá fọdún 10 pinlẹ̀ wèrè pẹ̀lú jájà.
Pé gbà wo lè fẹ́ tó já títì tí ó fi máa rìn kiri gbogbo.
So tábà wo ọ̀rọ̀ tí tábàdàgbìjọ́ tí máa yẹn sọ̀rọ̀ yẹn, wọ́n láwọn ò tí délé, àwọn gbọ́ program pé àwọn lọ sit fún ẹjọ́ kan ni.
Wọ́n sọ bẹ́ẹ̀ ní court bẹ́ẹ̀ ni.
So tí roman tó jẹ́ lọ́ọ̀yà ní UK tó wá lè mọ̀ nírò opinion yẹn pé wọ́n ti ń ta àwọn ni, kẹjẹ́ ká wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní diaspora.
Ó wá dàbí pé ó dàbí pé àwọn èèyàn tí a náà ti fẹ́ máa lajú báyìí, ojú ti fẹ́ là.
Ẹ má jẹ́ ká tanra wa lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ tí lose interest lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Àmọ́ ibi tọ́rọ̀ kù sí i nígbà tí wọ́n ti rí gbà,
Ṣe ní interest táwọn èèyàn lose olóòtú, ẹ má jẹ́ àtàrà wa o, á jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ lọ vote fún Bọ́lá Ahmed Tinubu.
ibi tọ́rọ̀ tiẹ̀ di dúró yìí, tá a bá tiẹ̀ tó wá rí ẹnìkan tó ní Yorùbá Nation kan tó tún àbí kí wọ́n tún fẹ́ mọ sọ January, ṣé wọ́n á tún ní ká dúró di December mi ni?
Wọ́n lè mú format jáde pé ẹ jẹ́ ká dìbò wọn tán.
Ìbò wo? Ìbò tí ẹ sọ pé àdé dì tẹ́lẹ̀.
Ìbò ààrẹ.
Ah God, ọ̀rọ̀ yẹn tìyàn lójú mi ní parọ́ fún yín.
Alájú kò tì wá lójú.
Ó tiẹ̀ tí wọ́n máa
Ẹ torí àwa kọ́ la jáde pé a fẹ́ declare Yorùbá Nation.
Ok, bóyá ká sọ ká sọ pé ó ń ti àwọn tó gbàgbọ́ nínú wọn lójú.
Torí àwọn tó jáde pé wọ́n fẹ́ declare Yorùbá Nation. Wọ́n jẹ́ kó ti Yorùbá lójú. Torí ẹ má yẹ ká tanra wa, àwọn ẹlẹ́yà kejì wa, àwọn Ìgbò, àwọn náà jókòó síbi kan tó wọ́n máa rẹ́rìn pé kí ló dé tí wọ́n ń tanra wọn tẹ́lẹ̀ pé àwọn fẹ́ gba Yorùbá Nation. Yes, torí àwọn support ara wọn kò sẹ́, kò dẹ́ wọn dẹ́ pariwo Yorùbá Nation mọ́.
In fact.
Ìjọba tó fún kínní ní wọ́n free ẹ̀ nígbà yẹn, Nnamdi Kanu. Àwọn Yorùbá, àwọn Biafra làwọn fẹ́ lọ support ẹ o. Wọ́n Nàìjíríà náà ni pé Labour Party kí ló wá máwọn èèyàn tiwa, kí ló máwọn èèyàn tiwa tó jẹ́ pé àwọn ò lè pull support fún ẹ tó jẹ́ Yorùbá ara wọn? Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nígbà nísìn ọ̀rọ̀ èdè àìyedè ti wà láàrin wọn. Yorùbá wò pé àwọn ò lè ṣe méní, àwọn ò lè ṣe méjì, ká pull support fún ẹ tó jẹ́ Yorùbá. Tí Bọ́lá Ahmed Tinubu bá wọlé, ó lè gba Yorùbá lẹ̀. Àṣà lè níjọba tó jẹ́ Yorùbá tó jẹ́ ààrẹ kí àtúmọ̀ jọmọ Yorùbá, àbí káwọn ajínigbé kán túmọ̀ jí Yorùbá gbé. Ìgbà lára tó mọ̀ pé bóyá àwa Yorùbá àti wá gbàbọ̀dẹ̀ fúnra pátápátá.
Ok, ẹ já máa lọ. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí nígbà bá dénú ẹ̀.
Ṣùgbọ́n ká tó máa, ó yẹ ká fún àwọn èèyàn wa nímọ̀ràn o, torí táwa tún kò lórí ètò àwọn Yorùbá Nation wa náà ní bóyá wọ́n lè sọ pé ìṣẹ́jú wákàtí 2 3 tó kù tá a fi bọ́ sórí ọdún tuntun, àwọn tó lè declare.
Àwo ń bẹ̀. Bóyá àtúgbà Ẹgbẹ́ àná ò ní fẹ́ sọ yẹn. Ṣé bẹ́ẹ̀ náà làwọn àyàmógò tó ní nísìn àwa expect láti January àtún gbọdọ̀ gbọ́ lẹ́nu ẹnìkan kó tó máa dákọ̀ Yorùbá Nation.
Ohun tí ìmọ̀ràn tí ẹnìkan mú wájú ẹ̀ tó sọ pé ìmọ̀ràn kékeré tó ní ká mọ̀ bu òun, èmi ò bá bóyá pé ìmọ̀ràn yẹn ò bá dá fún bàbá wa Sunday Igboho àti bàbá Akíntóyè, ká pé bàbá Bọ́lá Ahmed Tinubu.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì, ká pé Gani Adams, ká pé Bọ́lá Ahmed Tinubu ipe ọ̀rọ̀ Nàìjíríà báwo la ṣe ṣe. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ti díje fún ipò ààrẹ. Bàbá alẹ́ á put support fún yín. Tẹ́ ẹ bá wọlé, kí ni assurance tẹ̀lé fún wa pé ìyà ò ní jẹ ọmọ Yorùbá nígbà tẹ́ bá wọlé?
Ṣé tó wá rí another problem tó wà níwájú báyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú náà ti determine pé tí Tinubu bá lè dìbò tó wá wọlé, wọ́n ní tó bá jẹ́jú olóyè Sunday Igboho ní Kútọ́nù, wọ́n ní ǹjẹ́ ó jẹ̀bi?
Bẹ́ẹ̀ni. Olóyè Sunday Igboho. Kò jẹ̀bi o.
Because nísìnyí àsìkò tí ó yẹ kán wúlò fún Tinubu náà wà yìí.
Bẹ́ẹ̀ni.
Pé tán bá dẹ̀ stand délẹ̀ pé Yorùbá Nation náà ni, ó fail kò fail, ó ti fail December already, tán wá ṣe bẹ́ẹ̀ títí tí màá yẹ wá dìbò tó wọlé.
Tí ó bá fail Sunday Igboho, kò jẹ̀bi o.
Wọ́n nígbà yẹn wọ́n á sọ pé wọ́n nígbà yẹn lẹ́nu mi wọ́n á sọ pé à ọmọ ẹni ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ pé ìdí kan ni wọ́n mọ̀ rántí gbà yẹn pé ṣé wọ́n rántí pé díẹ̀ rí bẹ̀bẹ̀ rẹ̀.
Olóòtú, kò jẹ̀bi o, torí El-Rufai, àwọn àgbànú òṣèlú ni.
Bẹ́ẹ̀ni.
El-Rufai kò sì gba ti Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n gbà tí ìjàmbá kan ṣẹlẹ̀ ní North, tí iná jó àwọn èèyàn, tí ìjọ tí Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ ṣe birthday ni, tó ti organize birthday party fún Bọ́lá Ahmed Tinubu, bàbá cancel birthday party yẹn nítorí incident tó ṣẹlẹ̀ ní North. Ó dẹ̀ travel, ó fly lọ síbẹ̀, ó fún wọn lówó. Nǹkan tí Bọ́lá Ahmed Tinubu ṣe ló touch El-Rufai, tí El-Rufai fi pull support fún Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí Haúsá bá pull support fún Bọ́lá Ahmed Tinubu, tí ìgbà táwọn ẹ̀yin Yorùbá tẹ́ jẹ́ agitators tí wọ́n nídìí yín, tí ẹ̀ pull support, ṣé tó bá wà wọlé tán lẹ́wà sọ pé ẹ fẹ́ lọ kí ààrẹ ipe kí ni ẹ fẹ́ ṣe fún ìran Yorùbá?
Ok, mo lérò pé n ta fẹ́ sọ ń bẹ̀, àwa ti sọ. Àìwí òsì, àìgbọ́ òsì, agbọ́mágbà ló ṣẹ́kù. Ẹlòmíì kúkú bó ń tà ń sọ. Àsìkò tí wàá ń tó tí ọ̀rọ̀ ti ń fojú hàn báyìí. December òun ló ti ṣe bẹ́ẹ̀ tó ti kóra ẹ̀ lọ báyìí.
Tá bá ti pè yín olóòtú pé ẹ bá pe ayé bọ̀bọ̀, àmọ́ kọ́kọ́rọ́ Yorùbá Nation dání o.
Àwọn náà ti rí pé ẹ̀mú dání báyìí, àti pé àti ìpàdé current affairs lọ́jọ́ Thursday níbi tí gbogbo ojú ó ti pàdé ara wọn pé
Ẹ ṣùgbọ́n tá bá ti pàdé àwọn ẹnì kejì wa, àwọn ò ní bàjá, àwọn tó á fà wọ́n mọ́ra ni pé one Nigeria ni wá, kò sí nǹkan tó ń jẹ́ no going back, one Nigeria gbogbo wa.
In fact, ẹja rẹ gbé fún ẹja máa lọ lé tiwa, ẹja máa lọ lé.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ̀ ń tẹ̀lé wa, tẹ̀ ń follow wa. Ẹ lágbára Ọlọ́run, àwọn onífẹ́ra wa ṣàwátì kó tó dìgbà tàtúnjọ́ máa pàdé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbàjú tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan Global kan.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ tẹ́tí tẹ́tí sí wa. A tún pàdé lágbára Ọlọ́run tó wà ní lọ́la. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
QH Television dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH Television wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.